Bá ṣe rí ọ̀dọ́ tí ó ń gbọ́ ètò wa o, tó ń ka àwọn áyà tá à ń mú wá, tó ń kà fún ara ẹ̀, tó ń rí o, téèyàn kan tó wá ṣì ń manipulate ẹ̀, irú ẹni bẹ́ẹ̀, èmi lọ́dọ̀ tèmi, mi ò rò pé ó lọ́pọlọ. Irú ẹni bẹ́ẹ̀ tó tún ṣì ń ṣe Islam, tó ń gbọ́ ètò wa, tó ti mọ̀ òdodo, tó tún wá ṣì ń ṣe Islam, tó tún ṣì ń rò pé bóyá tó bá kú ibì kan ló ń lọ, tó ṣe ń rò pé Muhammadu ni wọ́n rán sí ẹ, tó ṣe ń rò pé Allah ni Ọlọ́run ẹ, àbí tí irú ẹni bẹ́ẹ̀ òmùgọ̀ ni. Torí ojú tí mo fi ń wo nísìnyí, ojú tí mo fi ń wo irú èèyàn tó sì young bíi tèyí báyìí tó wá ń ṣe Islam, tó sì ń kírun, ojú pé bóyá apọ̀dà, ẹ mọ̀, kéèyàn gọ̀, àwọn tó gullible person ni mo máa rí tó sì ń ṣe Islam. Ní àwọn apọ̀dà kan máa dúró síta, tó máa gbé máìkì dání, tó máa sọ fún ẹ pé ẹ wọ́n sọ inú Àlùkùránì pé ẹ ká máa ṣe dáadáa sáwọn òbí wa o. Ó mọ̀ pé ó máa ṣe dáadáa sáwọn òbí ẹ tẹ́lẹ̀. Ẹ lọ́n sọ inú Àlùkùránì wípé ẹ Allah sọ inú Àlùkùránì, Allah ló ń sọ̀rọ̀ inú Àlùkùránì o, kò ń ṣe Ọlọ́run o, kẹ́ ẹ mọ̀ yẹn dáadáa. Ẹ Muhammad sọ inú Àlùkùránì wípé ẹ tẹ́ bá ti rí èèyàn tó ń bọ̀ tó jágbàlagbà, kẹ́ ẹ ṣe ẹ ó ní ká nífẹ̀ẹ́ ìlú wa. Àwọn wèrè kan wá ń sọ pé Muhammadu náà sọ, ó ní ká nífẹ̀ẹ́ ìlú wa. Muhammadu nífẹ̀ẹ́ ìlú ẹ̀ ní àwọn ṣe báwọn àràbù ẹgbẹ́ ẹ̀ ló ń bá wí, kò kàn yín náà, kò kàn yín náà. So ìwọ tó bá jẹ́ tó o sì ń ṣe Islam, tó àgbàlagbà ní ẹni, ọmọ kékeré ní ẹni tó o sì tó dẹ̀ ti gbé tó wá, tó dẹ̀ sì ń ṣe Islam, tó dẹ̀ sì rò pé tó o bá kú ibì kan ló ń lọ, ó ní irú ẹni bẹ́ẹ̀ ó ní nǹkan check brain ẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ ọpọlọ ẹ̀ nǹkan ti ń ṣe, ọpọlọ ẹ̀ lè ti kó dust, àwọn nǹkan kan ti sá sí lọ́pọlọ, tàbí kó jẹ́ pé Muhammadu ń tẹ̀lé. Torí tí Muhammadu ò bá máa tẹ̀lé yàn, tí Muhammadu ò bá máa ṣèyàn, ó yẹ kí brain ẹ̀ kó lè sọ fún yín pé ah ah, Ọlọ́run ò lè wù dá mi ní Yorùbá kó rán Àràbù sí mi náà, kò possible. Tó dẹ̀ wà nù ìwé yín tẹ̀dẹ̀ ń kà, táwọn kan tó wá ṣe ń manipulate ẹ, tó dẹ̀ tún ṣe ń rò pé bóyá nǹkan yẹn tó ń ṣe yẹn right thing, tó dẹ̀ ń rí àwọn tí kò ṣe Islam táyé wọn ń dá, tó wá rò pé bóyá ibì kan wà tó máa ti jìyà, irọ́ ni o. Tó lọ ń rò pé bóyá tó bá kú oníbì kan tó ń lọ, ò ń tanra ẹni o, ò ń tanra. Irú ẹni bẹ́ẹ̀ ọpọlọ ẹ̀ ó ti ẹni bẹ́ẹ̀ ó ti forí gbálẹ̀. Torí tí ò bá forí gbálẹ̀, tí kò bá jẹ́ pé wọ́n ti ń tẹ̀lé Muhammadu ń tẹ̀lé Muhammadu ń ṣe, á ti mọ̀ pé nonsense ní Islam. So èní yìí, kí ni nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò? Kí ni? Torí a ti ń bi àwọn èèyàn pé kán sọ fún wa kí ni Muhammadu kọ́ wa. Ọmọ ẹrú ò lè ṣe kó má ṣe ṣe ẹrú. Ẹlòmíì slave mentality yẹn ló ní. Ẹlòmíì náà jẹ́ sọ pé ó máa ṣẹrú tó máa fi kú ni, kò sí bí.
Àgbà ò ní tán lórílẹ̀, ẹ bá wa fàṣẹ dé.
Bàbá àbá, kí lẹ fẹ́ bá wa sọ ká tó bẹ̀rẹ̀?
Kò sí nǹkan tí máa sọ́jú nǹkan tí àkànbí ọlọ́wà ti ń sọ látẹ̀kàn náà lọ pé kẹjọ tó Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, kẹsàn fáwọn tó kù náà, kò sí nǹkan kan tí Islam ṣe fún mi, ó kàn ń kó bá everybody ni. Wọ́n ń fọpọlọ wa ṣeré lásán ni. Kò sí nǹkan tó wà bẹ́ẹ̀ tó jẹ́ bí nǹkan gidi rárá. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, Islam ò ní nǹkan tó fẹ́ ṣe fún wa lẹ́yìn kókó bá wa. Àkóbá nìkan ló wà ní Islam, kò sí nǹkan kan. Wọ́n kàn fi monitor yín ni, controlling spirit lásán ni. Ìtẹ́bára yín tẹ́ ń ṣe náà, ẹ̀yin tẹ́ ń ṣe náà, òṣì òkú òun ràn yín náà. Wọ́n ń borí èèyàn jẹ́, wọ́n ní kẹ́ máa bímọ lẹ̀ bí ọmọ rẹpẹtẹ. Ẹ wá ń fọmọ ẹ ọmọ tẹ́ bí hálẹ̀ ké bí ọmọ ọ̀dẹ̀, kò dáa báyìí. Jẹ́ ká rò ó, because tẹ́ bá rò ó dáadáa, gbogbo olé pátá kò wúlò for anything. Tí Islam bá wúlò ní àti mọ̀ kó máa wúlò, kò wúlò, kò ṣe kankan pátá nú ẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká wo nǹkan tá a máa ṣe pátá pé tá a bá lè ṣe bẹ́ẹ̀ kò bá dáa gan. Nítorí Ọlọ́run, pé tá a bá lè ṣe nǹkan tá a sọ yẹn pé ẹ jọ̀ọ́, káwọn ọmọ ẹ̀kọ́ máa lọ lékè ọmọ rárá, kó fi lékè ó lè pátápátá, kó wà lórí ọwọ́ wọn. Ọmọ fẹ́ kọ́ṣẹ́, ọmọ lè kọ́ṣẹ́, ọmọ lè lọ léèwé. Tẹ́ bá lówó léèwé, kó lọ kọ́ṣẹ́. Ẹ wà àwọn China, ṣáwọn China tí ò wá sí lọ́hùn lé ní ṣáyé wọn, ṣáyé wọn wà nítumọ̀ ni. Gbogbo wọn taṣọ tá à ń wọ̀, jàlábí àtẹ̀wọ̀n ṣáà ló ti wá kúrò. Àwọn wèrè tẹ́ǹka iná ìbẹ̀ náà ti ń kọ́ kí wọ́n láǹfààní. Ẹ wà ní wúlò fún kankan, wọ́n kàn bí ilẹ̀, wọ́n kàn bí ilẹ̀ bí ọmọ ẹdìẹ ni, bí ọmọ ẹyẹ, wọ́n lẹ́gbàá kó fò lọ. Èkó sí tó wúlò fún yín, kàn bá yín lọ́pọlọ jẹ́ ni. Ẹ ráwọn àfáà náà wọn kò rí bí wọ́n tọrọ owó kiri ni. Láì bá fún wọn lówó wọn lè jẹun. Oníbàárà ni wọn, àwọn bàbá wọn tọrọ báárà ni. Gbogbo iṣẹ́ wo náà ń ṣe? Ṣé tí oníṣẹ́ máa ń lówó ni tí ó bá jẹ́ kójú ó lè? Ẹ jọ gbogbo lè wá ẹ jẹ́ ká lù lákàyè wa. Mo fọlọ́ bẹ̀yà tí ẹ tẹ́ wa comment section náà. Ẹ sọ fáwọn èèyàn ilé kéwòn yẹn kò tọ́wọ́n kankan. Iná kan tẹ́ fẹ́ lọ òsì, bàbá wọn kọ́ ló ń dáná. Ẹ tí aláyẹ Ìbàdàn kò fi kó fáwọn tó lọ tó débẹ̀ rí wọn yìí rí.
Àlọ́ iná kankan o, kò sí iná kankan bí kankan, iná kankan kò sí iná lẹ́ni wíà. Àjọ máa gbádùn ayé, àjọ máa kọ́ àtúnpadà wá ni. Bó dáa ká kó jẹ́ ká gbáyé eré, because tó bá ti pa mentality yín, ẹ̀ ní lè ṣe nǹkan tó dáa mọ́ láyé. Ìwọ tó bá ṣe wá báwo ṣe fẹ́ progress? Ẹlẹ́yin ṣàdúrà fún yàn, ẹ̀yin ṣàdúrà fún àwọn ẹbí yín káyé wọn nítumọ̀. Àwọn kan lè ṣàdúrà fún, ṣàdúrà ló fi ṣe London, ló fi ṣe Germany, ló fi ṣe France, ló fi ṣe Canada, ló fi ṣe America. Wọ́n ń gbádùn ara wọn ìlú yìí. Gbogbo eré ń gbádùn àkẹ́ lọ́bẹ̀. Ta ló lọ sáré tó mú nǹkan rẹ̀ bọ̀ wá rí? Ìmọ̀ ẹ̀lẹ́ àwọn 14 years lọ́wọ́ rìpọ́ọ̀tì ẹ̀ ni. Ẹ lè fẹ́ wọn lọ́mọ àwọn tẹ̀ ń bá ṣẹ̀sìn, ẹ lè fọ́mọ wọn, ẹ lè bá wọn jẹun. Tẹ́ bá wọn sọ̀rọ̀, máa bá yín, wọn máa bẹ́ yín lórí dànù ni. Kí wọ́n láǹfààní pẹ́ ń lọ bẹ̀? Ẹ jọ gbólé, ẹ jẹ́ ká ṣe làákàyè. Mo fẹ́ lójú màrí bẹ̀yìn, ẹ jọ. Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo lé.
Ẹ ṣeun bàbá, ẹ ṣe gbogbo ilé. Ẹ jẹ́ kí sáré drop point yìí.
Káàsán.
Ẹ ṣe, kò ní sú wa, kò ní rẹ̀ wá. Gbogbo ilé, ẹ ṣe o, ẹ kú ọ̀rọ̀ ìlú o, ẹ kú ọ̀rọ̀ ilẹ̀ wa, kò ní bàjẹ́. Ẹ mo fẹ́ sáré sọ point yìí fún àwọn èèyàn wa, àwọn tó ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí àtàwọn tó bá tún máa gbọ́ wa later, àbáwọn tó bá máa wò nínú screen record. Ọ̀nà àti make it easy fúnra wa, gẹ́gẹ́ bí Àkànbí Ọlọ́ba ṣe sọ pé tó o bá ti ń gbọ́rọ̀ wa, tó ti ń gbọ́ ìpolówó yìí, tó dẹ̀ ti rí i pé àwọn ọ̀dọ́ bí ẹgbẹ́ ló wà nídìí ọ̀rọ̀ yìí, that means àwa tá a mọ̀ là ń sọ fún yín wípé kò sí nǹkan kan tí àlùjánà bá wà, Arab will never show you way to àlùjánà. If paradise bá wà, those people will never show you way to paradise. If they cannot let you into their country free of charge, if you cannot go to their embassy and recite Quran and they will grant you in, there's no way to Aljana. There's nothing like in Aljana. They just make themselves Lord over you. Wọ́n kàn fi ń ṣe Ọlọ́run lórí wọn ní kẹ́lẹ́ bá máa bọ̀wọ̀ fún wọn, kẹ́lẹ́ máa pa òfin wọn rẹ́. Ṣùgbọ́n tí àwa ẹ̀yin tí ọ̀rọ̀ tá à ń sọ tó bá ti wọ̀ lára, tẹ́ ẹ ti mọ̀, tí ọpọlọ yín ti ṣí sílẹ̀ sílẹ̀. Nǹkan tí mo fẹ́ sọ ni pé à ń sọ̀rọ̀ nípa pé kẹ́ lọ drop orúkọ ẹrú tán fún gbogbo wa pátápátá yẹn, and àwọn míì rò pé bóyá ó difficult láti ṣe by pé ká ṣe máa go through paper publication at kinní kan. The simplest way is that that column tó máa ń kọ middle name sí yẹn, column yẹn ni fún ẹ̀sìn Islam, fún ẹ̀sìn àwọn orúkọ tó ń fún yín yàtọ̀ yẹn. Ẹ má máa lo middle name yín mọ́. Just use your first name, which is your adé kinní kan tó ń fún ẹ ní orúkọ Yorùbá tó mọ̀ tún ẹ, ìyẹn ni first name ẹ. Then your last name is your surname. So ẹ jẹ́ kó máa wà bẹ́ẹ̀. Ẹ má máa lo kí wọ́n ti ń pè mọ́, tẹ má máa lo middle name mọ́. Àgàgà yìí tí ẹ bá ń ṣiṣẹ́, àbẹ́ ń ṣe ID card, àbẹ́ ń ṣe anything recently, ẹ máa fi column middle name yẹn sílẹ̀ until tẹ máa fi ráyè lọ ṣe ìwé ẹ̀ láti yọ kúrò ńbẹ̀ pátápátá. But ẹ continue láti máa lo orúkọ méjì nìkan, because ní gbogbo olóyìnbó, àwọn òyìnbó kì í lo orúkọ mẹ́ta, orúkọ méjì iná sábà máa ń lò. So ẹ try láti yọ orúkọ middle name yẹn kúrò ńbẹ̀, tó ń jẹ́ àwọn orúkọ ẹrú yẹn nìkan.